Káàárọ̀. Ẹ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́, ẹ wò fídíò tó tẹ̀lé ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ṣe rí nǹkan tí mo understand nínú ọ̀rọ̀ mọ́tò níwọ̀nba? Ṣe rí ìgbà láṣọ, ìgbà lèèyàn, wọ́n tó nígbà kan lòdìrí kókò. Ṣe rí gbogbo ilé ayé tá a wá, ìwọ tó ń wò mí jọ́ tó o bá ti believe pé a wá ilé ayé, àwa aya lóní, ìjọ yẹn gangan ló máa mọ̀ yí pé kò sí nǹkan kan láyé. Mo ti sọ, màá dẹ̀ máa tẹnu mọ́. Ipò tá a bá wà, aya lóní, ó máa fipò yẹn lẹ̀, somebody else gonna be there. Owó tó o ní, o ya lò ní, ẹlòmíì máa padà lówó yẹn. Ilé tó o kọ́, o ya lò ní, o máa padà lò. Mọ́tò tó o ní, o ya lò, nítorí pé o máa lọ. Nǹkan ẹyọ kan àlùmọ́nì tọ́lọ́run dá tí ò lè kú, ó yàtọ̀, ẹ̀mí ló wà lára wa. So gbogbo post tí ọba ní láyé yìí, ó ya lò ní. Ajagungbadé Sego bó ṣe wà yẹn, òun náà ya ipò yẹn lò ní. Tó bá yẹ, ó máa kan turn míì. Tó bá yẹ, ó lè kan àwọn kúlà ní Ìjọra, ó lè kan àwọn kinní kan ní Mushin, ó lè kan àwọn kinní kan ní Agége, ó lè jẹ́ kó sọ̀fẹ́ local government ló máa kàn, ó lè wá sí Sùúrùlérè. Kinní yẹn máa ń lọ turn by turn ni. Ṣẹ́rí, in as much tá a bá ti jẹ́ ká mọ̀ yìí pé turn by turn nílé ayé, àsìkò ni. Èèyàn kan ló jẹ́ president kí bàbá Bọ́lá Ahmed tó débẹ̀. Èèyàn kan ní governor Èkó kí Sanwó tó débẹ̀. Èèyàn kan ní governor Ọ̀yọ́ kó tó di pé Ṣèyí Mákindé débẹ̀. Governor ti Ọ̀ṣun tó kú, àbí wo ló kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ṣé Èkìtì àbóǹdó? Ẹ̀rí kó yálé ayé yẹn lónìí, òun náà ti lọ. Akálàdà lé ni wọ́n ti lọ. So tá a bá ti believe pa yálé ayé lọ, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Ṣé rí, àwọn kan ń blame Zaria, mo rí àwọn kan ń blame ẹ, ẹ lè blame Koko Zaria. Wọ́n ní òun náà olórí ìlú kan ni, ajagun ni, defence minister wọn ni. Ó ní nǹkan kan tó mọ̀ tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. So ẹ wá lè ti torí pé bóyá brother mi ẹ Olú Ọmọ ó ti kúrò ń bẹ̀ kí Zaria kúrò, kò rí bẹ́ẹ̀. Àwọn kan ló wà ń bẹ̀ náà máa control bẹ̀. Tó bá tún yá, ó máa kúrò lórí Sego. Ọlọ́run wà ti ṣe tiẹ̀, ó ti lọ. Ẹ jẹ́ ká rorí sọ̀rọ̀ mi, a ò ní sọ̀rọ̀ ebú. Ìwọ tẹnu ẹ bá tó gbọ́rọ̀ bọ́ta kó wá bú wa, but experience táwa náà ní, èmi ti sọ fún yín pé mi ò ń ṣọmọ onímọ́tò, bàbá onímọ́tò làwa. Àwa náà ti ṣiṣẹ́ transport yìí rí, àdẹ̀mọ́ bó ṣe ń lọ. Àwọn òṣìṣẹ́ àmàlù, àwa ara tiwa gbélé ni. So ẹ jẹ́ ká tẹ́ jẹ́jẹ́. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o. God bless you.
Ọlọ́run, à ń dúpẹ́, à ń dúpẹ́. Ọlọ́run, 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 Ọlọ́run.
Ẹ̀yin ọlọ́kadà, ẹ máa lọ dúpẹ́.